Àwọn tó súnmọ́ gómìnà àná nípínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, wọ́n mà ti tú àṣírí. Wọ́n ní àwọn kan tó súnmọ́ ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí wọn kò fẹ́ kí Fáyẹmí kó rí ipò gbà nínú ìjọba Tinubu, àwọn ló wà lẹ́yìn bí àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu lórílẹ̀‐èdè yìí, ìyẹn Economic and Financial Crime Commission, EFCC, tó wà lẹ́yìn bí wọ́n ṣe ń lé kiri. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá ẹ̀ ìní lẹ́tà tí àjọ EFCC kọ sí Fáyẹmí pé kó yọjú sí àwọn lórí ẹ̀sùn ìṣòwò ìlú báṣubàṣu àti jíjí owó gbé lọ sókè òkun, ìyún money laundry, ni ló mà lù síta, tó sì jẹ́ pé látìgbà náà ìní ariwo ńlá ti sọ. Nínú lẹ́tà tí àjọ EFCC ẹ̀ka ti àárín gbùngbùn ilẹ̀ Haúsá tí wọ́n kọ sí Fáyẹmí, èyí tó lu síta lórí ẹ̀rọ ayélujára, ni wọ́n ti ní pé kí Fáyẹmí wá kọ́wọ́ pọ̀nyìn rojọ́ lọ́fíìsì àwọn tó wà lágbègbè GRA nílùú Ìlọrin, ìyẹn nípínlẹ̀ Kwara, lórí owó ohun tó mọ̀ nípa àwọn owó ńlá, owó tabua kan tí wọ́n ṣe báṣubàṣu àti àwọn owó kan tí wọ́n jí gbé lọ sókè òkun. Ṣùgbọ́n tí Fáyẹmí nípasẹ̀ agbẹjọ́rò ẹ̀, Amòfin Adéọlá Ọmọ́túndé, ó kọ lẹ́tà sí wọn padà pé Fáyẹmí kò lè ráyè lọ́sẹ̀ tó kọjá tí wọ́n ní kó wà, nítorí ó máa wà níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ ìwé kan tí wọ́n kọ nípa ààrẹ Muhammadu Buhari lọ́jọ́ Ẹtì, ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, tó sì tún láwọn ètò míì wà tí Fáyẹmí yóò ṣe dọjọ́ 26 oṣù karùn-ún yìí, èyí tí kò ní jẹ́ kó ráyè wá sọ́dọ̀ àwọn àjọ EFCC. Àti lẹ́tà tí EFCC kọ sí Fáyẹmí àti ètò kọ padà, kàyéfì ńlá ni ló jẹ́ pé gbogbo ẹ̀ ló lu sórí ẹ̀rọ ayélujára. Ní báyìí o, àwọn ọmọlẹ́yìn Fáyẹmí wọn ló dá wọn lójú, àwọn mọ nǹkan táwọn ń sọ fáwọn ọmọlẹ́yìn Tinubu kan ni ló pàṣẹ fáwọn EFCC láti tú àṣírí òun síta bẹ́ẹ̀, láti lè bà òun lórúkọ jẹ́, kí Tinubu má lè fún òun ní ipò mínísítà tàbí ipò ńlá nínú ìjọba ẹ̀. Wọ́n ní ó yẹ kára fún àwọn èèyàn wípé báwo ni lẹ́tà tí EFCC kọ, báwo ni wọ́n ṣe lù síta láti jẹ́ kí gbogbo oníròyìn rí i, àti pé báwo tún ni lẹ́tà tí Fáyẹmí náà kọ sí wọn padà ní kọ̀kọ̀, báwo náà tún ṣe fi síta láti jẹ́ káwọn oníròyìn rí i. Wọ́n ló yẹ kí gbogbo èèyàn ti mọ̀ pé ejò ti lọ́wọ́ nù, àwọn kan ni ló wà lẹ́yìn ìròmí tí ròmí fi ń jó lórí létí odò. Òun ní fún ìdí èyí, àwọn mọ̀ wípé wọ́n fẹ́ gbé Fáyẹmí ṣubú, wọn kò fẹ́ kó wà nínú ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni. Ṣá o, nínú ìròyìn míì tó jọ, ìròyìn tó ti ń lọ wípé gómìnà Nyesom Wike tìpínlẹ̀ Rivers àti gómìnà Abubakar Badaru tìpínlẹ̀ Jigawa pé wọ́n ti ń bẹ Aṣíwájú Bọ́lá Tinubu pé kó fi Fáyẹmí ṣe mínísítà ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, yún foreign affairs minister. Ṣùgbọ́n tí wọ́n ní Tinubu kò tí ì dá àwọn gómìnà méjèèjì lóhùn, tí wọ́n sì lóhun tó ń sọ ni pé òun kò lè tí ì ṣe bẹ́ẹ̀ báyìí, nítorí àwọn olóṣèlú tí ipò mínísítà tọ́ sí láti ìpínlẹ̀ Èkìtì wọ́n máa pọ̀ kọjá Fáyẹmí nìkan, pàápàá àwọn bíi kọmíṣánná ètò ìròyìn ní ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ láyé ìjọba Tinubu tó súnmọ́ Tinubu púpọ̀, Ọ̀gbẹ́ni Délé Aláké, àti Sẹ́nitọ̀ Dayọ̀ Adéyẹyè tó jẹ́ alága ẹgbẹ́ Swaga tó polongo òbò fún Tinubu pẹ̀lú àwọn míì bẹ́ẹ̀. Ṣùgbọ́n o, tí wọ́n ní àwọn ọmọ Fáyẹmí sì gbàgbọ́ pé àwọn tó súnmọ́ Tinubu kan ló wà lẹ́yìn EFCC láti bà òun lórúkọ jẹ́, kí wọ́n sì gbé òun kí wọ́n má bàa kéde òun gẹ́gẹ́ bí mínísítà nínú ìjọba Tinubu.